Mo fẹ́ láǹfààní láti sọ̀rọ̀ nípa arákùnrin kan tí gbogbo owó ti máa rí tẹ́ mọ́ wò pé mo náà ti rí dìdìrìn àgbàlagbà. Tí wọn náà bá ṣe fídíò náà, ka comment kó wo nǹkan táwọn èèyàn ń sọ ń pa rẹ̀. Àmọ́ ẹlẹ́sẹ̀ kan tí ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní ń dá sí. Mi ò sì tí rẹ̀ káwọn èèyàn fi ọ̀rọ̀ yìí kà rẹ̀. Ọ̀nà wo àwọn tí wọ́n sọ̀tàn tí wọ́n ní Tápà ní ààrẹ, tí wọ́n ní Bòròró láàrẹ, kí ni ti Sunday Igboho? Ṣé Sunday Igboho ní sọ̀tàn ni? Àbí kí ni ti Sunday Igboho ń bí ọ̀rọ̀? Àbí àwọn tó sọ̀rọ̀ ẹ fọlọ́pàá gbé wọn, wọ́n ní Sunday Igboho ló rán wọn. Tẹ́ ẹ bá rẹ́ni tó mú yín tó blackmail yín, ẹ fi ọlọ́pàá mú un. Tó bá dìfẹ́ mú yín, ẹ fọlọ́pàá mú un. Kó wá débẹ̀ kó ní Sunday Igboho lórí kó wò ó bu yín. Ẹ gbọ́, tẹ́ ẹ bá ti rẹ́ni tó bú ààrẹ, tẹ́ ẹ wá fẹ́ wò pé ẹ fẹ́ títí fọkọ̀ ẹ̀, ẹ títí fọkọ̀ ẹ̀ láyé ọ̀tọ̀, ẹ má lọ mọ́ Sunday Igboho. Ẹ wá gbọ́ ohun tí Sunday Igboho sọ láṣà àjẹta lórí ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Àtọ́lọ̀ sílé fún mi tó kí ni tèmi láti ṣe máa joyè kan ni mo wá kó kábí ipò tó lọ fi mí sí gan tí mo ronú rẹ̀ ni ìyá mi, bàbá mi gan ronú bí tí mo wà yìí ẹ tó mi wá ní káwọn dúpẹ́.
Ṣé àṣepẹ ṣé
Káwọn dúpẹ́.
Ṣé kí ni ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa, olóyè wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn lọ́jọ́ máa ń ṣe kan together?
Ẹni Ẹni àwọn èèyàn mọ̀ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ alágbára ni mo fi yẹn lásán jẹ́.
Gani Adams.
Òrí olóyè ní àwọn èèyàn mọ̀ tún mọ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè ńlá ni wọ́n ń fèèyàn lásán jẹ́. Àpọ́nlé wo lẹ tún fẹ́, ẹ̀yin olórí burúkú wọ̀nyí? Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ kìlọ̀ fáwọn ajá yẹn kí wọ́n má fojú yín rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Wọ́n á fojú yín rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ gan ni o. Aṣọ àlàlẹ́wọ̀, ẹ má jẹ́ kí wọ́n tako sí orí. Ẹ má gba yín, ẹ má jẹ́ kí wọ́n wọ yín lọ sóko àbùkù. Kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibàgbó lábẹ́.
Ẹnu tó tèmi dùn sí i nígbà tí mi ò ní jẹ bí tiẹ̀ jẹ nígbà tí ọkàn mi tó bá kàn mí ó fi mí jẹ.
God bless you.
Ẹni ọkàn náà ni wọ́n fún yẹ.
God bless you. Ọmọ Yorùbá
Ṣé tó bá ẹ tó kájú ẹ̀, òun náà fún yẹ. Bẹ́ẹ̀ mi mo bá kájú ẹ̀ ló fún wọn ní ọmọdé tó, ṣùgbọ́n tó kájú ẹ̀, òun náà fún yẹ. Ọlọ́run ọba tó láyé tó lọ́run tó jẹ́ kẹ́kẹ́ lókun.
Àmín.
Tó jẹ́ kó pẹ́ fún wa, tó jẹ́ ká lọ pẹ́pẹ́pẹ́ wà ní pẹ́. Inú mi dùn sí náà, inú mi dùn sí jù kí n tèmi. So bá bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́ bá ti wọ́n lẹ́yìn táwọn náà wọ́n dúró re ẹni yẹn try náà, Ààrẹ Ọ̀nà Kakanfò try. Ọlọ́run gbọ́, àìmọye àwọn gbọ́ agbára ẹni wọ́n ti pè táàrẹ̀ ti lọ bá nípa sọ̀rọ̀ pé bàbá ẹ ṣe rẹ jẹ́ àṣírà lọ́kàn àṣírà wa jẹ́ àkílẹ̀ Yorùbá yìí náà. Àwọn náà ń gbìyànjú bọ̀, kò í sì.
Kò easy.
Kò í sì láti tó lórí o. Ẹgbẹ́ tọ́lọ́ bá fi ṣe kò í sì ni o. Ẹni náà wọ́n kú wọn. Kò í sì.
I know.
Ipò olórí ò í sì.
Kò easy.
Kò í sì bàbá. Ẹni tẹ́ ti mọ̀ ọkọ àtìyàwó nulẹ̀ kí ni sọ́kọ ìyàwó ẹ̀ sì nulẹ̀ àti sọ́kọ ìyàwó ẹ̀ tó yìí sí. Ẹ so yìí sì, ẹ dá mi ló bàbá so yìí
Kò easy o, kò easy àtọ́làtọ̀.
Lórí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò easy.
Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land. Kì í sóye kékeré. Kì í ṣe oyè kékeré. Ọ̀rẹ́ mi ọkùnrin ó ní òsàbí Aláàfin, òsàbí àfin Aláàfin kò sí rí fín. Ó ní òsàbí àfin ní Aláàfin kò sí rí fín. Àkẹ́kẹ́ ní Alákẹ́ mọ́kò kéré o. Ó ní òwú tí wọ́n fi rán sọ lóhùn lẹ́ ń jowú. Ẹni bá sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mú sí mi. Ẹ̀ka tó mú sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn bàbá yẹn, àwọn alágbára yẹn yìí. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò wá jẹ́ pọ̀ ọmọdé. Bí ọba tọ́ sí ààrẹ, bí ọba tọ́ sí ọ̀tún bá gàdá lọ́wọ́ gbé fún wa.
God bless you, my brother.
Èyí sì kò tó wọn fowó jẹ náà. Àwọn kan yẹn kì í ṣe nìkan lẹ́yìn kó fi jẹ. Bí bá a sábà lọ́yìn kó fi jẹ, sọ́ba kó lọ́yìn kó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Àbí bàbá kó bàbá Sunday kó lọ́ba Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Aláàfin náà ni wọ́n fi yẹ jẹ. Ẹ tó bá lè tọ́ ni pé kó wò tí ó fi jẹ. Ẹ yóò lè wo, yóò wo gbogbo ìrìnsẹ̀ yẹn kó tó fi jẹ. Ẹni ó tọ́ sí Yorùbá nígbà tó bá tọ́ sí mọ́ la fi ronú. Nígbà tó yàn níjà Ààrẹ Ọ̀nà Kakanfò. Èyí
Orí ẹjá wa máa ṣe clarification ọ̀rọ̀ yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan bí olóyè Sunday Igboho ti sọ. Orí adákẹ́jẹ́jẹ́ ẹ̀ṣẹ̀ bá a sọnù aṣọ yàyà ẹni tí wàá pè wọ́n gẹlẹ́fẹ́ jẹ́ àṣẹ. Ẹ̀rọ ọmọ Gani Adams, especially ẹ̀dìyà bọ́lọ́rùn bàbá tó lò kírímù tí ò ní làákàyè yẹn, lọ ṣọ́ra ẹ̀. Eye service ló ṣe. Ó gọ̀ tẹnutẹnu jununun fununun afọ́nufọ́ra. Kí lẹ tún fẹ́ jẹ́ kọ́mọkùnrin yìí ó ṣe? Ẹ́ Ìpẹ́ ìpẹ́jù làlá fìlà. Àpọ́nlé wo ló tún kù tẹ́ tún ẹ kọ́lóyè Sunday Igboho ṣe lẹ́yìn tó tún ṣe fárẹ̀ yìí? Ẹ jẹ́ mọ́ play kí wọ́n mọ́ clarify ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Ọlọ́run tẹ́lẹ̀ fún mi tó kí ni tèmi láti ṣe máa joyè kan mo wá kó ká sí.
Olóyè Sunday Igboho, níbi tí mo dé lónìí, mi ò mọ̀ pé mo lè débẹ̀. Kí ni tèmi láti máa wóyè kan kiri?
Fi mí sí gan tí mo ronú rẹ̀ ni ìyá mi, bàbá.
Ibi tí mo dé yìí, ṣé mo ronú kan ní? Ìyá mi, bàbá mi kò mọ̀ pé mo lè débẹ̀.
Mi ronú bí mo wà yìí. Ẹ tó mi wá ní káwọn dúpẹ́.
Ṣé àṣẹ ṣé
Káwọn dúpẹ́.
Ṣé kí ni, ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa, olóyè wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn?
Wọ́n bi wọ́n pé ṣé àṣepọ̀ wà láàárín ẹ̀yin àti Ìbà Gani Adams? Wọ́n ń bi olóyè Sunday Igboho.
Wọ́n ti wẹ́dà.
Ẹni Ẹni àwọn èèyàn mọ̀ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò ó yẹ lọ.
Gani Adams.
Olóyè Sunday Igboho ní àwọn èèyàn ò mọ̀ túmọ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Oyè alágbára ni, kìí ṣoyè tí wọ́n ń fowó jẹ, kìí ṣoyè lásán.
Wọ́n fi yẹn lásán jẹ́. Ẹnu tó tèmi dùn sí i nígbà tèmi ò ní jẹ bí tiẹ̀ jẹ.
Olóyè Sunday Igboho ní inú tèmi dùn sí i nígbà tèmi ò ní jẹ. Bí wọ́n tiẹ̀ jẹ, wọn àfà wọn jẹ́, àwọn kọ́ ló kàn.
Nígbà tí ó kàn mí, tó bá kàn mí, ó fi mí jẹ.
God bless you.
Ẹni ó kàn náà ló fún yẹn.
God bless you.
Wọ́n lẹ́ni ọkàn náà ni wọ́n fún yẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn fọwọ́ sí, àwọn fapá sí, àwọn fẹsẹ̀ sí. Níjọ́ tí wọ́n fòye Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, olóyè Sunday Igboho wà ń bẹ̀. Ẹ̀dìyẹ abọ́lọ́rùn, lọ ṣe jẹ́jẹ́. Bàbá pupa yẹn, lọ ṣe jẹ́jẹ́ kó má bàa kàbùkù. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ sì kì wọ́n wọ̀, nítorí bẹ́ẹ̀ mi ṣe ń sọ yẹn lòmí ò ní sọ bẹ́ẹ̀. Ẹ̀yin gangan ni wọ́n mọ láǹfààní láti máa tàkó ọ̀rọ̀ sí. Ẹ gbàgbọ́ yí ọ̀rọ̀ mò ń fẹ́ lẹ́yìn fún wọn ní last warning, nítorí ẹ̀rù ìjà kọ́ ní bà mí. Mo sì kọjá ẹni tí ẹ mọ̀ gbé gbálẹ̀ káàkiri tẹ́mọ̀ lẹ́yìn ṣépè, àbí tẹ́mọ̀ lo olúgbòhùn kan tẹ́ lọ jí mú wo ìwọ ẹran lábàtíọ̀, àbẹ́mọ̀ títorí ẹ̀jọ́ kàkẹ́ ẹbọ tí kagúnláyà ẹ lọ sí mẹ̀dọ̀. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́. Ẹ̀dì abọ́lọ́rùn, màá tún pìlẹ̀ fún ẹ kó gbọ́ síwájú torí o gọ̀. Àgbàlagbà náà o gọ̀, màá jò mọ́ pé o gọ̀.
Ọmọ Yorùbá.
Ẹni tó kájú ẹ̀ òun náà fún yẹn. Bẹ́ẹ̀ ni mo bá
Ẹni tó kájú ẹ̀ òun ni wọ́n fún yẹn.
Ni wọ́n fún wọn ní fọmọdé tó, ṣùgbọ́n tó kájú
Wọn ẹ̀ fọmọdé tó, ẹni tó kájú ẹ̀ ni wọ́n fún yẹn. Tó bá ṣe pé èmi olóyè Sunday Igboho ló tọ́ sí, èmi náà ni wọ́n á fún. Kí lẹ tún fẹ́ kó ṣe? Ẹ̀dìyà bó lọ́rùn, ẹ̀dìyà bó lọ́rùn, kí lẹ tún fẹ́ jẹ́ kó ṣe? Space TV, mo kì í sà. Ẹ̀dìyà bó lọ́rùn, bàbá pupa yẹn, kí ló tún fẹ́ jẹ́ kó ṣe? Ṣé ó dìgbà tó bá pọ́n bàtà rẹ̀ lánìí? Àkọ́kọ́, kò bá yín ṣe OPC rí, ẹ̀ẹ́dọ́ ṣàpápín OPC rí. Kí nìkan tó fẹ́ kó ṣe? Ṣé kó wájọ́ OPC túpátúpá ni? We have Odua People Congress. We have Olodo People Congress. You are part of Olodo. Ó ṣòdua. If you are Odua, wàá promote ọmọ Odua ni. Olodo People Congress ni wọ́n wà. Màá play fídíò ẹ̀dì abọ́lọ́run, màá wá ṣe clarification ibi tó ti ń yìnbọn fúnra rẹ̀ lẹ́sẹ̀.
Òun náà fún yẹn. Kọ́lọ́ ọba tó láyé tó lọ́run kó jẹ́ kẹ́kẹ́ rẹ̀ gùn.
Àmín, àmín.
Wọ́n ní ẹni tó tọ́ sí náà ni wọ́n fún yẹn. Kọ́lọ́run ọba tó láyé tó lọ́run kó jẹ́ kí ẹ̀mí Ààrẹ Ọ̀nà Kakanfò ogun.
Ó jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́ wà ní pẹ́.
Kó jẹ́ ká ní wọn pẹ́pẹ́pẹ́, kí wọ́n kó wa jẹ̀pẹ́. Kí lẹ tún fẹ́ kó ṣe pẹ̀lú ààrẹ gan-an?
Inú mi dùn sí kí n tèmi.
Inú mi dùn sí, kí ni tèmi?
So bá bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́ bá tì wọ́n lẹ́yìn táwọn náà wọ́n dúró re ẹni yẹn tíra Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò gbà tọ́lọ́run bá tì wọ́n lẹ́yìn tí wọ́n dúró re táráyé ríṣẹ́ wọn. Ààrẹ Ọ̀nà Kakanfò ń tíráyì. Ó gbọ́, Ààrẹ Gani Adams ṣàṣìmẹ̀ tábà ní ìbẹ̀rù ní ṣòjòjò, ó sì ti kúrò lẹ́ni tí wọ́n sọ̀rọ̀ táyà ẹ̀mí kí wọ́n lọ gbé wá. Ìtún bọ̀wọ̀ fún ń pè ní bàbá lẹ́ni tẹ́ ìjọ gbàgbọ́ ọdún mélòó kan lọ́wọ́ yín lọ. Ẹni tó ọba ti gba 18 years lọ́wọ́ rẹ̀, ó tó bí lọ́mọ age mate ní. Àmọ́ síbẹ̀síbẹ̀, oyè tí wọ́n ti fi wọ́n jẹ ń jẹ́ kí olóyè Sunday Igboho máa pọ́n wọn lé.
Ẹ jẹ́ àsìmẹ̀dọ̀, ẹ má jẹ́ káwọn èèyàn rí Ààrẹ Ọ̀nà Kakanfò fín.
Ọlọ́run gbọ́, àìmọye àwọn gbọ́ àgbà ẹ̀ wọ́n ti pè táàrẹ̀ ti lọ bá ní.
Ààrẹ gan, àìmọye àwọn lọ́balọ́ba ni wọ́n ti pè wọ́n ń ṣiṣẹ́. Orí wọ́n lẹ́nìyẹn làágùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀.
Pé bàbá ẹ ṣe ẹjẹ́ àti ra yín lọ́kàn àti ra wa jẹ́.
Wọ́n láàrẹ lọ́ba wọn lọ́ba lọ́ba pé ẹ̀yin bàbá yìí, ẹ jẹ́ àṣera wa lọ́kàn.
Yorùbá yìí dáa.
Ẹ jẹ́ àṣẹlẹ̀ Yorùbá yìí kó dáa.
Kò easy.
Kò sí láti tó lórí o.
Olóyè Sunday Igboho ní kò yí sí láti jó lórí, àwọn mọ̀ pé wọ́n ṣe effort tiwọn, àwọn èèyàn ní orí.
Wọ́n fi sípò, kò yí sí ni o. Ẹlẹ́mi àwọn bú wọn. Kò yí sí.
Wọ́n lẹ́lòmí ò mọ̀ bú wọn, kò yí sí.
Olórí ò yí sí.
Kò easy.
Kò yí sí bàbá.
Ipò olórí ò yí sí, kò yí sí bàbá.
Ẹni tẹ́ ti mọ̀ ọkọ àtìyàwó nulẹ̀ ní ìjọba, ọkọ ìyàwó ní ẹ̀sìn nulẹ̀ àti sọ́kọ.
Wọ́n ní ipò ọkọ ìyàwó nú ilé kan, ipò ọkọ gan ò yí sí lọ́dọ̀ ìyàwó nú ilé, kó o tó sanwó oúnjẹ, kó o tó san bills. Wọ́n ní kò yí sí inú ilé, ká tó wá lẹ́ni tó jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí jagunjagun lẹ̀ Yorùbá. Àpọ́nlé kan jù báyìí lọ. Ẹ̀yin ọ̀mọ́ pé lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Wọ́n lóye báwo pé òun ò ní kàn yín lábùkù. Àwọn àkàn wà bóyá pé jẹ́ tójú olóyè mọ́lẹ̀, àtẹ̀jú yín mọ́lẹ̀.
Ẹ sóyìísì, ẹ dá mi lóhùn bàbá.
Kò easy o, kò easy àtọ́làtọ̀.
Lórí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò easy.
Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land. Kì í sóye kékeré. Kì í ṣe oyè kékeré. Ẹ ọ̀rẹ́ mi ọkùnrin, ó ní òsàbí àfin Aláàfin kò sí rí fín. Ó ní òsàbí àfin ní Aláàfin kò sí rí fín. Àkẹ̀tẹ̀ ní Alákẹ́ mọ́kò kéré o. Ó ní òwú tí wọ́n fẹ́ sọ lóhùn lẹ́ ń jowú. Ẹni bá sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mú sí mi. Ẹ̀ka yín mú sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn bàbá yẹn, àwọn alágbára yẹn yìí. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò wá jẹ́ pọ̀ ọmọdé. Bí ọba tọ́ sí ààrẹ, bí ọba tọ́ sí Ọ̀túnba Gani Adams, ò ní gbé fún wa.
God bless you, my brother.
Èyí sì kò tó máa fowó jẹ náà. Àwọn kan ní.
Wọ́n ní kì í ṣoyè tí wọ́n fowó jẹ, bí ò bá tọ́ sí wọn, wọn à ní fi wọn jẹ. Kí ni lára tí máa wèrè abólọ́rùn yìí wá ṣe? Màá play fídíò tiẹ̀ náà.
Kì í ṣe nìkan lọ́yẹ̀ kó fi jẹ́. Bí bá a sábà lọ́yẹ̀ kó fi jẹ́. Sọ́ba kó lọ́yẹ̀ kó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Àbí bàbá kó bàbá Sunday Igboho náà bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ.
Ó ní ṣé ọba ìlú Ìgbòho ni ó fà ní Ọ̀nà Kakanfò jẹ́ ni, àbí bàbá àwọn ni ó fà? Láti ju aláyé ti dáyé, Aláàfin Ọ̀yọ́ ní fòyà Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Ẹ dákun, ẹ mọ́ gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ tí já lẹ́nu ọmú, nítorí ẹni tí ò bá dá làákàyà ara rẹ̀ ní kò tí ì já lẹ́nu ọmú ni. Ẹ ṣọ́ra ṣe kẹ́ ẹ má bàa kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ti kìlọ̀ fún wọn, bàbá yìí o lọ́rọ̀ gbọ́, ó sì ti ń bọ̀ níbi àbùkù, ó ti ń bọ̀ níbi àbùkù. N tí sọ̀rọ̀ rárá, mi ò tí láǹfààní kí n sọ̀rọ̀. Ẹbí abọ́lọ́rùn, mi ò tí sọ̀rọ̀. Lọ ṣọ́ra rẹ, lọ ṣọ́ra rẹ, di abọ́lọ́rùn, kó má bàa kàbùkù àbùkù.
Sunday Igboho, mo tún ti dé wọ́n bẹ́ẹ̀ o. Mo gbọ́ pé àwọn ọmọ ẹ̀ wọ́n ṣe àwọn programs kan, wọ́n sọ̀rọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé wọ́n kì í ṣe ọmọ Ondo State, wípé ọmọ Tápà, àwọn Fúlàní ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀dà bẹ́ẹ̀ ni pé orí ẹ̀ ti dàrú, àti ìwọ àti àwọn ọmọ tó wọ́n.
Ẹbí abọ́lọ́rùn, orí bàbá rẹ yí. Ó gbọ́, orí bàbá rẹ yí. Chief Dauda Authority, orí bàbá rẹ, orí bàbá rẹ ló yí. Ṣọlọ́ọ̀gbọ́n, orí ìrandíran rẹ ló dàrú. Báwọn ọmọ kan bá wá ṣe fídíò tí wọ́n sọ̀rọ̀, ṣé wọ́n implicate pé message sent by Ìgbòho, àbọ̀ orí Ìgbòho tó kọ́ nìyí bẹ́ẹ̀, àbígbà tó ń ṣe orí Ìgbòho lẹ́gbẹ̀ẹ́? Orí ìran bàbá rẹ̀ Dáúdà, Dáúdà, orí ẹ̀ ti dàrú. Authority, orí ẹ̀ ti dàrú.
Igboho, mo tún ti dé wọ́n bẹ́ẹ̀ o. Mo gbọ́ pé àwọn ọmọ ẹ̀ wọ́n ṣe àwọn programs kan.
Ọmọ mélòó lolóyè Sunday Igboho bí?
Kì í kọ́ ọmọ fọlọ́mọ. Dámilọ́lá wà ń bẹ̀, Bísọ́lá wà ń bẹ̀, Michael wà ń bẹ̀, David wà ń bẹ̀, Ayọ̀mídé wà ń bẹ̀, Samson wà ń bẹ̀. Sáwọn ọmọ yìí lórí media ni, àbí wọ́n sọ fún ọ pé ẹ̀yìn kíní kan Adéyẹmọ ni wọ́n ń jẹ́? Orí ẹ ti dàrú, ènìyàn bó lọ́rùn, orí ẹ ti dàrú. Àbí orí speech tí wọ́n kà tí wọ́n wá ní published by Olóyè Sunday Igboho? Orí ẹ ti dàrú, ènìyàn bó lọ́rùn. Àgbàlagbà bọ́ ọ bá ní bùkátà tó ń gbọ́ ọmọ rówó ra cream, ó ní làákàyè, ó gọ̀, ó gọ̀ fọ́rọ̀ tó sọ yẹn tó ló gọ̀, màá jẹ́ òmò pé ó gọ̀. Ààrẹ, ẹ kìlọ̀ fún.
Wọ́n sọ̀rọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé wọ́n kì í ṣe ọmọ Ondo State, wípé ọmọ Tápà.
Ẹ wo bí òpònú ṣe ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, òpònú akíndánidání gbọ̀dọ̀ ọ̀dẹ̀.
Ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n dàbí ẹni pé orí ẹ̀ ti dàrú.
Orí ìyáláyẹ ló dàrú.
Tó wọ́n síta. Èmi ò lérò pé ó yẹ kí wọ́n pẹ̀lú àwọn máa pẹ̀lú ọ̀bọ dáwùrà. Torí gbogbo ilẹ̀ mọ ààrẹ tó di pé ààrẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn kọ́kọ́ ni àwọn ní Ọ̀túnba of Arigidi.
Ohun tó yẹ kó o fi síwájú ló fi ń kẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wọn kì í ṣe Yorùbá, ẹ jẹ́ láǹfààní kí n mú ìtàn díẹ̀ wá lórí ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò. Bàbá wa láti ìlú Oǹdó ni wọ́n ti wá, wọn wá láti ilẹ̀ Tápà. Ọmọ àkókò Arigidi ni wọ́n. Ó ti gbọ́rọ̀ kalẹ̀ nu. Ohun tó yẹ kó o fi kẹ́yìn, kó o fi síwájú ló fi ń kẹ́yìn la fi mọ̀ kó o gọ̀.
Ọmọ Arigidi Àkókó ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n lè jẹ́ Ọ̀túnba ọba Arigidi Àkókó láti.
Ẹ jẹ́ láǹfààní kí n ṣàlàyé bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń joyè wọ́n bọ̀. Wọ́n jọ̀túnba nílùú ó kówó wá kí bá yín present ààrẹ, kí bá yín ṣe clarification. Alóògọ̀ ààrẹ jẹ́ lọ wáwọn míì tí ó mọ̀ sọ̀rọ̀ eléyìí ò mọ̀ ní kò mọ̀ ní làákàyè. Àwọn sọ ìtàn ààrẹ tá a bá yín mẹ́nu bà á tínú àwọn èèyàn dùn wípé ẹ káàbọ̀ gbogbo ọmọ Yorùbá nílé ní lóko lẹ́yìn odi. Afẹ́láǹfààní afẹ́sọ̀tàn nípa àràbá yamuyamu jagunjagun lẹ Yorùbá tí gbogbo ayé sì ti mọ̀ bí ẹni mowó. Ẹ bàbá wa Ìbà Gani Adams, aṣíwájú ogun mọ́kẹyìn ogun, ọ̀gbẹ́yìn kùlé wọn yóò dùn tó wù lójú ọ̀pẹ̀lẹ̀. Bàbá jagunjagun títí tí wọ́n fi fún wọn lóyè ńlá gbòógì. Gbogbo èyí tẹ̀ ń sọ pé Tápà ni bàbá tẹ̀ ń pè wọ́n nílùú míì, ìjà ló dé lórí dòwe. Ẹja láǹfààní ká mẹ́nu bà díẹ̀ nínú ìtàn bàbá wa. Kò nídìí gbogbo wóróworó tó ń ṣe yẹn. Òpònú ni ẹ, ẹ̀dìyà bó lọ́rùn, òpònú ni ẹ, ògọ̀ ó wàá kọ́ṣẹ́ presentation, òpònú, ẹ̀dìyà bó lọ́rùn, dèdèrìn màá jẹ́ ogbọ́n.
Year 2003 ni wọ́n ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ni wọ́n ti jẹ́ Ọ̀túnba.
Year 2003 ni bàbá wa Gani Adams ni wọ́n jọ̀túnba nílùú bàbá wọn. Bí ó ti yẹ, you utilize your brain and make use of your senses. Ó gọ̀, ó gọ̀.
Of Arigidi Àkókó. Ṣé ọba ìlú, ó rò pé Ọ̀túnba ìlú tó rò pé honorary title ni, chieftaincy title?
Ó rí kọ́ tó fìyàn jọ̀túnba láàrin ìlú, kìí ṣe pé kò séèyàn nílùú Arigidi Àkókò. Ọba lọ́ba, àwọn ọ̀tọ̀kùlú ìlú kúnbẹ̀, wọ́n sì wò pé ta lóye yìí tọ́ sí bí èṣe bàbá wa Ìbà Gani Adams, nítorí wọ́n bọ́ba jẹ, wọ́n bọ́ba mu, wọ́n délé, wọ́n fẹsẹ̀ kùkú, agboolé wọn ń bẹ níbẹ̀, wọ́n sì láǹfààní, wọ́n foyè yìí dá wọn lọ́lá. You utilize your brain, kìí ṣe wóróworó tó ń ṣe yìí.
Ṣé ọba ìlú yẹn kò mọ nǹkan tó ń ṣe? A wá fi àjòjì a fi ṣe Ọ̀túnba ìlú ẹ̀. Ọ̀túnba ìlú la máa pé ó jẹ́ Ọ̀túnba ọba Arigidi Àkókó láti ọdún yìí. So, ṣé ọba ìlú yẹn ò mọ nǹkan tó ń ṣe? Secondly, nígbà tí Ìbà Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
You can see, you go straight to the point. You don't abuse, you don't blackmail or associate whatever that occur on social media to someone else. You just have to come out and express yourself. Go into presentation. Orí òun eléyìí ṣe cream ló mọ̀ ń pa rẹ̀, cream tó fi ń bóra ló mọ̀ ń pa rẹ̀, ó mọ̀ ń pa presentation. Dáúdà, Dáúdà, ó mọ̀ ń pa presentation, lọ́kọ́ èèyàn ń dàgbà sínú tí ò bá mọ̀. Dáúdà, lọ kẹ́kọ̀ọ́, lọ kẹ́kọ̀ọ́. Òpònú ni ọ́ níbi iṣẹ́ presentation, ò mọ̀ ń pa ẹ̀.
Of Yorùbá land.
Àwọn ọmọ Ondo State pẹ̀lú with the support of the governor of Ondo State, kọ́lọ̀ lórí Ìbàdàn wá fi oríjì bàbá wa Àkẹ́tì. Àwọn fún alára wọn ni wọ́n ti sẹ́ pé à wípé lọ́tẹ̀ yìí àwọn náà wọ́n ka àwọn worthy, wọ́n ka àwọn ìlú àwọn worthy láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní ó worth a celebration. Wọ́n wá decide pé àwọn máa host Ìbà Gani Adams ní Ondo State event center kan wà, international Ondo State International Event Center. Gọ́ọ̀mẹ̀ntì ló control ẹ̀.
Orí bàbá wa Ìbà Gani Adams àtàwọn tí wọ́n ní làákàyè tí wọ́n wà nígbọnú ọ̀dọ́ wọn. Ẹ láǹfààní, ẹ pe àwọn tí wọ́n bá mọ bí wọ́n ṣe ń ka biography èèyàn. Biography ní máa yìí fẹ́ kà, ó kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ kọlù yín ni. Dáúdà Abọ́lọ́wọ̀ ní làákàyè. Ẹ biography ló fẹ́ kà yìí wípé lẹ́yìn ìgbà tí wọ́n láǹfààní tí wọ́n fún wọn lóyè lálẹ́ bí Ọ̀yọ́ tán, ọba ìlú Agiridi Àkókó láǹfààní láti wò pé oyè ńlá lélẹ́yìí, wọ́n sì láǹfààní láti host Ìbà Gani Adams. Kò ní ní wípé òun bú olóyè Sunday Igboho, òpònú ni ọ́. Níjọ́ míì tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, orí ẹ pè mí, mi ò ní gbowó lọ́wọ́ yín, màá present ààrẹ, màá bá yín ṣe clarification. Ẹ fún mi ní ìtàn wọn, biography wọn, màá ṣe fún yín lọ́fẹ̀ẹ́. Tẹ̀ bá lè náwó fáwọn tó yẹ kó bá yín ṣe, ẹ má gbéṣẹ́ fọ́pònú eléyìí, ó gọ̀, eléyìí gọ̀, kò mọṣẹ́ yẹn. Cream ló mọ̀ ń pa rẹ̀. Ìwọ tó bá fẹ́ bóra, lọ kàn sí ẹ. Cream bíbóra ni eléyìí mọ̀ ń pa rẹ̀. O ti rí kó bóra ló mọ̀ ń pa ẹ̀. Eléyìí ò ní làákàyè, kò ní làákàyè. Ẹ já gbọ́ síwájú sí o.
Event center, gọ́ọ̀mẹ̀ntì ló control ẹ̀ through Aketi, governor wa, the late governor of Ondo State. Àwọn ni wọ́n yọ̀ǹda event center yẹn, ni wọ́n sọ wípé kí.
Kẹ́ ẹ lè mọ̀ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rẹ́sẹ̀ walẹ̀ nílùú Akiridi Àkókò àti gbogbo ìlú wọn lápapọ̀. Odidi gómìnà wa ni wọ́n láǹfààní ni wọ́n gba event center, táwọn náà sì jókòó síbẹ̀. Lẹ́ẹ̀fì mọ̀ pé wọ́n yìí ṣe tápà. Ọmọ Yorùbá, ẹ má jà fẹnu ba ìràwọ̀ wa jẹ́. Bàbá wa ni wọ́n. Bá a bá gbaṣọ lára wọn níjọ́ tó gun ìta bá ń lé wa wọlé, tàní ọgbà wa kalẹ̀? Ẹjá fọwọ́sowọ́pọ̀ ká kún ààrẹ lọ́wọ́. Bó ṣe sọ̀rọ̀ nìyẹn, kò ń ṣe pé ó mọ̀ sọ̀rọ̀ bí òpònú.
Gbogbo ọmọ Ondo State kó wá host Ìbà Gani Adams ní ibẹ̀ after tí wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò lè dùn mí fún ẹ torí pé o ní history. Tó bá yẹ kó ní history, béèrè lọ́wọ́ bàbá Akíntóyè. Bàbá Akíntóyè, èmi tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, èmi ní bá ní kí n lọ gbé àwọn ní guest.
Ibi tá ti mọ̀ wípé eléyìí kò òpònú, òun pe bàbá Akíntóyè ní orúkọ bàbá 80 something, lẹ́yìn mọ̀ pé ẹbí abọ́lọ́wọ́ ṣe ránṣẹ́. Olólóyè Sunday Igboho ní history. Ìgbòho ká ní á má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Kò sí ọba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní lọ forí balẹ̀ fáwọn bàbá rẹ̀ nígbòho. Ìgbòho lọ́yọ́ àkọ́kọ́ kógun tó jà níbẹ̀. Ó gbọ́, ọba mẹ́rin ló tẹrí bẹ̀sẹ̀ ni wọ́n jọ ẹrù lẹ́sìgbò. Ojú orí wọn bẹ nígbò kò parun. Ibẹ̀ ni wọ́n pè ní gbú ọba. Bó ṣe lọ, ìyá mi, mo kí ìyá mi kú jọ́ méjì. Ibẹ̀ ni wọ́n pè ní gbú ọba. Kábíyèsí ọba igun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn Ajíbóyèdé, ọba tẹ̀là àbípa. Ó gbọ́, báyìí Ọ̀nà Kakanfò bá ń forí balẹ̀ fún wọn lọ́yọ̀ọ́, ó gbọ́dọ̀ máa forí balẹ̀ fún wọn nígbòho, nítorí orírun àwọn baba ńlá àwọn Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀. Bàbá fi ọba jẹ lọ́yọ̀ọ́, ó di dandan yóò wá kí àwọn bàbá rẹ̀ nígbó ọba nígbòho. Ẹ bèrè tàn orí, ẹ má máa rọrùn ẹdìyẹ abọ́lọ́rùn yìí níṣẹ́, kò ní làákàyè. Àgbàlagbò kọgbọ́n òmùgọ̀ ni afọ́fúngbẹ́mu, kò ní làákàyè ju kírímù tí ó fi bóra lọ. Olólóyè Sunday Igboho ò ní tàn. Ilé bàbá wa Ìgbòho ló wà, ilé ìyá wa Ìgbòho ló wà. Ọ má jẹ́ ń sọ̀rọ̀ ẹ̀dìyà bọ́lọ́rùn Dáúdà ògọ̀. Àgbàlagbò kọgbọ́n, àgbàlagbò sì kan làákàyè. Bàbá tí wọ́n dàrọ̀ ọ̀la, àwọn òpònú tẹ mọ́ ń gbéwò fún kí.
Kí wọ́n gbé wo dání, kí wọ́n máa ṣépè fún ẹlòmíì, ó kàn kú nu yín. Ẹ ṣépè fẹ́mi wò, ẹ ṣépè fẹ́mi wò, orí yín ti dàrú. Ẹ ṣépè fẹ́mi, orí yín ti dàrú.
Ní àwọn ní guest speaker ní ọjọ́ yẹn, béèrè lọ́wọ́ wọn. Èmi ni mo lọ fi mọ́tò mi, ìkan náà mọ́tò mi lọ gbé bàbá Akíntóyè ní inú ilé wọn ní Magodo Estate. Èmi ni mo gbé wọn wá sí Ondo State.
Nígbà tá ẹ wá mọ̀ pé bàbá Akíntóyè mọ bẹ́ẹ̀ ti joyè, àwọn ni guest speaker. Orí okùn wá ní gbùngbùngbùn kó mọ̀ níbi tí ó ti wá. Ẹ ṣe pé bàbá Akíntóyè, pé bàbá Akíntóyè, ṣé Sunday Igboho wà mẹ́yẹn jẹ́ àbá sọ̀rọ̀. Ẹ sì bá Sunday Igboho sọ̀rọ̀ pé sóhun ló rán àwọn ọmọ yìí síta, kó dákun kó ṣe fídíò wípé ẹ̀yin ọmọ yìí, mi ò rán yín iṣẹ́, káwọn kẹ́ ẹ lè mọ̀ pé òun kọ́ ló rán wọn. Ibi tá a ti mọ̀ pé ó gọ̀ọ́nù. Ìwọ ò ṣe pé bàbá Abájẹ́ Akíntóyè, òpònú ní àtàwọn tó bá rán ọ ṣẹ́.
Èmi ni mo dá wọn padà sí ilé wọn. Lọ béèrè tó bá mọ̀ dáadáa. So tí wọ́n wá síbẹ̀ láti gbogbo àwọn ọmọ Ondo State, orí wọn ò gbé wọn mọ́ ọmọ tí wọ́n ṣe àbí tí wọ́n wò wípé wọ́n fi ọmọ ìlú àwọn wọ́n fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n dẹ̀ celebrate Ìbà Gani Adams ní Ondo State, tí bàbá Akíntóyè dẹ̀ tó jẹ́ tọ́lẹ̀ tó jẹ́ guest speaker ní ibẹ̀. So ọ̀rọ̀ ẹ̀ ò dùn mí. So tó wá táwọn ẹ̀ wá ṣe orúkọ bẹ́ẹ̀, ò lè kọ́ṣọ́ wọn. Mo lè ti sọ pé mo ti mọ̀ wáyé wípé mo ṣe máa ń wà wípé ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ níta, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ ní bẹ́ẹ̀ náà làwọn ọmọ ẹ̀kan ni wọ́n dìde, wọ́n sọ wípé ìwọ náà kọ́ fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Níbo náà ti ń gbé tọ́ ajá tó ń fọn lè mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò 6 years ago. Wọ́n ti ṣe anniversary 6 years báyìí. Níbo ló wà? Ta ló mọ̀ ẹ́ 6 years ago? Kí ni criteria tó máa fi fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Tó lẹ́gbẹ́ o ò lẹ́gbẹ́, o ò lẹ́gbẹ́ àwọn tó dálẹ̀, o ò lẹ̀ ní history.
Ẹ olórin kan kọrin, mo ti gẹ́ẹ̀tì wọ́n ní kí ló ń bá wọn jà? Ìlara, ìlara. Kí ló ń bá wọn jà? Ìlara, ìlara. Mo ní kí ló ń bá wọn jà? Ìlara, ìlara ló ṣe arákùnrin Abólọ́rùn yìí. Ìlara ló ṣe ẹ̀dìyà Abólọ́rùn Dáúdà. Òun lòun ò jẹ oyè, ó ti sọ ọ́ yá gbọ́ ọ̀rọ̀.
Ìjàngbara o ò ní rárá. The only history tó ní tá a mọ̀ ẹ́ sí òun náà ni wípé o ní history thuggery, o dẹ̀ ní history informant. O ṣe thuggery lẹ́yìn àwọn olóṣèlú, o ṣe thuggery lẹ́yìn Ládọjà, o ṣe lẹ́yìn thuggery lẹ́yìn.
Má jẹ́ ń sọ̀rọ̀, má jẹ́ ń sọ̀rọ̀, mo tún gbé mi, mo tún gbé mi, mo tún gbé mi. Orí àwọn OPC kan wà tí wọ́n dá, àwọn OPC kan wà tó ṣe pé wọn ò dá. Nínú ẹgbẹ́ tí wọ́n ní wọ́n ṣe yìí, àwọn OPC ń jàgbalẹ̀ àbí wọ́n jàgbalẹ̀? Àwọn OPC tí wọ́n ní wọ́n náà jára wọn yìí. Ààrẹ, ẹ kìlọ̀ fọmọ yìí kó má jẹ́ ń sọ̀rọ̀. Ẹ kìlọ̀ fún gan ni o. Tó bá tún ṣe fídíò míì, ìpakúpa ni gbó pa ni, ìgbàkúgbà lẹ̀ tún gbà. Gángan tẹ fẹ́ fún ní fúnkúfún yóò fọ̀fọ̀kúfọ̀ o. Gángan ó fọ̀fọ̀kúfọ̀ o. Gángan yóò fọ̀fọ̀kúfọ̀. Ẹja sì filẹ̀, ẹja yóò jẹnu ẹ̀yà.
Lẹ́yìn Akálà, ìgbà tó ń ṣe fàyàwọ́, òun ṣe informant àwọn custom ni. So what are you saying? So wá sọ wípé ìwọ náà kò yí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, ìwọ lọ sọ pé ìwọ ò ní ìdí ẹ. Gbogbo àwọn ọmọ ẹni wọn sọ káàkiri lórí social media. Stop ṣe bẹ́ẹ̀ o, or else a máa bó sí fún ẹ gidi, torí nǹkan tó ń sọ yẹn, ẹ̀mí ẹ̀ ò gbé. So bàbá àwọn anybody máa sọ fún bẹ́ẹ̀ yẹn. Wọ́n ló dẹ̀ jáde síta nínú interview tí ẹni Saturday Hamilton tó wà ní London tí wọ́n ṣe fún ẹni other time. Agbọ́n nǹkan tó sọ, àwọn èèyàn tó padà àwọn ìlú sí ti fídíò yẹn lẹ́nu tó mẹ́ta yìí. Ó sọ̀rọ̀ nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀tọ̀ nípa tó máa sọ níta, ọ̀tọ̀ nípa tó máa sọ fáwọn ọmọ ẹ̀ nílé. Kí ló dé tó wà ẹ́ kọ́ hypocrite báyìí? Why? Tó bá fẹ́ sọ nǹkan tó bá fẹ́ sọ, jáde síta kó sọ̀rọ̀, kó lè stand on your feet. So tó bá ń to yẹ.
Sórí Dáúdà ẹnìyà bọ́lọ́rùn tó pera rẹ lọ́tọ́rìtì, bọ́ ọba ti rẹ́nìkan tó lórí Sunday Igboho ló sọ̀rọ̀ fún òun, record ẹ̀ lẹ̀ kó o sì bí ẹ̀ ń ta gbangba, ẹ fojú ẹ̀ kan bí tó bá yẹ kẹ́ ẹ̀ kàn yóò sọ bí tó wọn àti Ìgbòho ti jọ sọ̀rọ̀.
Ó gbọ́, we need evidence. Ẹ̀dìyà bọ́lọ́rùn, stop ṣe bẹ́ẹ̀. O ní làákàyè, àgbàlagbà ni ọ́. O wá fẹ́ sọ̀rọ̀ ààrẹ nígbà àwùyọ lórí social media. Ó rí ẹ fún gbòòrò wòtòwòtò. Ah, lórí media yìí, ah, ẹ ò má jẹ́ kí wọ́n sọ ààrẹ Gani nígbà àwùyọ. Ah, ah, àwa yìí tún ní ojú tí àgbàlagbà ni o. Táwọn èèyàn bá bọ́ ta tán fún ààrẹ. Ah, ah, ẹbí abọ́lọ́rùn mọ́ kó yẹpẹrẹ kó bá rẹ Gani. Ẹ yẹpẹrẹ pé kwasi o, ẹ má ṣe yẹpẹrẹ Àdìsá lọ́dọ̀ mi. Ẹ yẹpẹrẹ pé kwasi o, kọ́rẹ́sì ló kọ́. Ẹ má yẹpẹrẹ Àdìsá lọ́dọ̀ wa. Ẹni bá yẹpẹrẹ rẹ̀, ayé ò fàṣọya mọ́ lára pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ni. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yẹn lómi ò ní sọ̀rọ̀ pẹ̀lẹ́kọ̀ọ́. Ẹ̀dì abọ́lọ́rùn, ẹ stop ẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ stop ẹ̀.
Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kò kàn ẹ́. Tó bá dẹ̀ mọ̀ kó bá fẹ́ jẹ oyè, kó o tò, ó máa tò ní, ó máa tò, ó rẹ̀ ní kàdírà tó lè fi fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ta ni kí ni nǹkan tó ṣe nílẹ̀ Yorùbá? Ààrẹ ní sí.
Wọ́n ní gbogbo ẹni bá fẹ́ jọ Ààrẹ Ọ̀nà Kakanfò yóò ní ẹgbẹ́. Ìbéèrè tí màá bi ẹ̀dì abọ́lọ́rùn ni wípé Awólọ́wọ̀, ẹgbẹ́ kí ló dálẹ̀? Ṣóun ló dá ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà álẹ̀ ní àbóhun ló dẹ́gbẹ́ OPC lẹ̀? Irọ́, ẹgbẹ́ kọ̀. Iṣẹ́ tó o bá ṣe àti táwọn èèyàn bá fẹ́ rí ọ, wọ́n ṣe rí ọ sí ni wọ́n fi fi ọ joyè. Bàbá wa Akíntọ́lá, ẹgbẹ́ kí ló dálẹ̀? OPC kọ́ ni wọ́n fi ń yàrá Ọ̀nà Kakanfò. Má jẹ́ sọ̀rọ̀, má jẹ́ sọ̀rọ̀. Bí ọ̀bá sẹ́yìn mọ́ láyé ní mú ni rántí ará ọ̀run. Ẹ má jẹ́ sọ̀rọ̀. Ẹ̀dì abọ́lọ́rùn, mo gbọ́ Yorùbá jù ọ lọ. Ẹ má jẹ́ àsọ̀rọ̀, ẹ má jẹ́ àsọ̀rọ̀. Ẹ oyè OPC kọ́ ni wọ́n ó dájẹ́ ń dá ọ padà. Oyè OPC kọ́ ni wọ́n fi fúnyàn ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá yẹ kóyè OPC ni, Frederick Fáṣẹ̀hùn ló yẹ kí wọ́n fún ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, ah, okay.
History revolutionaries ni ààrẹ ní history activist. Ààrẹ ọ pẹ̀lú àwọn ogun wo ló fẹ́ da Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ní ẹ̀rù? Ààrẹ pẹ̀lú àwọn láti ayé military ni ààrẹ ti rìn. Ààrẹ pẹ̀lú àwọn tí wọ́n protest against the military kó tó di wípé a ní democracy ta ní lẹ́yìn lọ bèrè dáadáa. Àwọn bàbá wa tá.
Kò nídìí ká béèrè. Àwa tá a kéré yìí, amẹni tó dán OPC sílẹ̀. Àmọ́ bàbá yìí mọ̀jẹ̀ ń sọ̀rọ̀. Ìtàn bí tó OPC dé dúró. Bẹ́ẹ̀ ṣe dá OPC rú pẹ̀lú ọ̀tẹ̀ tẹ́ ẹ dárin bàbá Gani Adams àti bàbá Fẹ́mi Fáṣẹ̀hùn tẹ́ ẹ fi èrú gbàbùkún rèé. Mọ̀jẹ̀ ń sọ̀rọ̀. Ẹ má fún gángan fùkúfùkú, ọmọ fọ̀fọ̀kúfọ̀. Ayé ti lajú, ayé gbọ́n, wọ́n mọ ìtàn tó o fẹ́ sọ. Má wulẹ̀ dárí ìtàn kodò, Dáúdà. Má dorí ìtàn kodò. Mo tún fi eléyìí fọ̀ létí. Mi ò tí ì ní wá tán. Jẹ́ sì mọ́ fún ọ díẹ̀díẹ̀. Tí n bá wá tán, ò ní délé pé.
Dáadáa. Àwọn bàbá wa táwọn wọn tẹ̀ yẹn, àwọn tí wọ́n tẹ̀lé ní Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ Ransome Kuti, àwọn bàbá wa Chief Fẹ́mi Fálànà, àwọn bàbá wa Chief Gani Fáwẹ́hìnmí àti àwọn bọ́dà wa, kọ́lọ́run lórí màlúù kó forí jì wọ́n, Mr. Ọbádọ̀fin, gbogbo àwọn yẹn, àwọn tí wọ́n tẹ̀lé ààrẹ ni.
Ọlọ́tẹ̀ ni bọ̀bọ̀ bọ̀bọ̀ yìí. Kò dárúkọ Freddy Fáṣẹ̀hùn o. Wàláì, kò dárúkọ Freddy Fáṣẹ̀hùn ṣá. Ẹjọ́ ẹjá gbọ́ láti rẹ̀, ẹjá gbọ́ láti ẹ̀yẹ̀ jọ.
Ní kí ni nǹkan tó ṣe nílẹ̀ Yorùbá? Ààrẹ ní history revolutionaries ni, ààrẹ ní history activist. Ààrẹ ọ pẹ̀lú àwọn ogun wo ló fẹ́ da Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ní ẹ̀rù? Ààrẹ pẹ̀lú àwọn láti ayé military ni ààrẹ ti rìn. Ààrẹ pẹ̀lú àwọn tí wọ́n protest against the military Kó tó di wípé a ní democracy ta ní lẹ́yìn lọ bẹ̀rẹ̀ dáadáa. Àwọn bàbá wa táwọn wọn tẹ̀ yẹn, àwọn tí wọ́n tẹ̀lé ní Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ Ransome Kuti, àwọn bàbá wa Chief Fẹ́mi Fálànà, àwọn bàbá wa Chief Gani Fáwẹ́hìnmí àti àwọn bọ́dà wa kọ́lọ́n lórí màlúkó kó forí jì wọ́n, Mr. Ọbádọ̀fin. Gbogbo àwọn yẹn, àwọn tí wọ́n tẹ̀lé ààrẹ nìyẹn, àwọn tí ààrẹ jọ tí ààrẹ kọ́ṣẹ́ ní abẹ́ wọn, tí wọ́n gáìdì ààrẹ nígbà yẹn, òun nìyẹn. Tá lọ gá tiẹ̀?
Wọ́n dárúkọ Frederick Fáṣẹ̀hùn tó dá OPC sílẹ̀ ṣá. Ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Tá lọ gá yẹn? Kò sọ́gbà gbogbo tá a mọ̀ ẹ́ sí ọ̀gá olóṣèlú lọ. So are you saying? Níbo ni wọ́n ti tẹ̀ yẹn? Kí ni nǹkan kàkiri àwọn olórí ẹgbẹ́ wo dálẹ̀? Òun lẹ́gbẹ́ olùfẹ́ gba Yorùbá kúrò ní oko ẹrú. Ṣé orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti máa ń gba nation ni? Orí íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń gba nation. Ẹ̀yin íńtánẹ́ẹ̀tì warrior wọ̀nyí, ẹ̀yin tó yẹ pé nǹkan tẹ́ ń ṣe kò bá òfin mu. Nǹkan tá à ń sọ fún ẹ òun ni wípé nǹkan tó bá fẹ́ ṣe, dúró.
Lady K, mo kì í jàre. Ẹbí akólọ́rù yìí ni ó ń ká mi lára. Alábòsí ni. Mo ń fàkókò yìí jẹ́ kí wọ́n mọ̀ pé ààrẹ Ìbà Gani Adams, ẹ bá Dáúdà sọ̀rọ̀ kó má forí túlé agbọ́n. Ẹbí akólọ́rùn, ẹ bá sọ̀rọ̀. Dáúdà tó pera rẹ̀ ní authority. Ẹ Dáúdà lọmọ tó ń ṣe. Àgbàlagbò kan gbọ́, àgbàlagbò kan làákàyè. Wọ́n pè ọ́ dìdìrín, oníṣùgọ́mù ló ń jẹ́, àti dìdìrín àti wèrè, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ lágídò ní bàbá tó bí wọn lọ́mọ. Ó rí gbogbo ẹni tá a bá rán níṣẹ́ kì í lọ̀gá. Ẹni tá a bá fi finúfẹ́dọ̀ rán níṣẹ́ kì í lọ̀gá. Ọlọ́run yóò mọ̀ darí ẹ̀. Ohun tó ń bí nínú gangan ni pé kí kò wá sọ̀mìtì sábẹ́ yín. Ẹni tí ó kọ̀ ọ̀gá yín gan níṣẹ́ tá a mọ̀ sí Freddy Fáṣẹ̀wọ̀n, ẹ̀ dárúkọ ẹ̀, abáramóore jẹ ní. Mò ń bọ̀, mi ò tí ì dé. À ń tọwọ́ bọ̀ sa ọ̀rọ̀. Ìpìlẹ̀ fi sún ẹni tó jìyà làkàkà. Ẹ wá dákọ̀ jẹ́ Fálànà. Gbogbo ẹni tí wọ́n pè ní, ẹ má ti jẹ́ sọ̀rọ̀. Màá sì fún bàbá yìí, ẹ̀dìyà búlọ́rùn yìí, màá sì fún lẹ̀.
Nǹkan tá à ń sọ fún ẹ òun ni wípé nǹkan tó bá fẹ́ ṣe, dúró sórí nǹkan tó bá fẹ́ ṣe. Má ta sí ààrẹ o. Tó bá ta sí ààrẹ, wàá kàbùkù. Tó bá ta sí ààrẹ, wàá kàbùkù. Tó bá sọ pé ògbó gbogbo nǹkan táwọn ọmọ ẹ sọ ni, gbogbo nǹkan táwọn ọmọ ẹ sọ, gbogbo ẹ̀ là ń gbọ́. Àdìgbò gbogbo nǹkan tó ń sọ òde dá wọn lẹ́kùn. Automatically ìwọ ló rán wọn. Lọ ṣọ́ ara ẹ dáadáa.
Àwọn ọmọ wo ni yálàyà rẹ bí tí ọ̀dà lẹ́kọ̀ọ́? Orí ẹnikẹ́ni tó bá ìsọ̀tì yín, ayé òfin la wà. Ẹ fi pálí òfin gbé. Tẹ́ ẹ bá fi pálí òfin gbé, tó bá jẹ́ Ìgbòho ló rán, yóò sọ pé Ìgbòho ló rán òun. O kàn ní bọ́ sórí mídíà bí òpònú ẹnìyà bọ́ lọ́rùn. O ní làákàyè, làákàyè kírìmù tó o fẹ́ rà ní bẹ lórí rẹ. Bí mo ṣe wà yìí ní èé para. Ó ti mọ̀ wípé oríṣiríṣi orúkọ kírìmù ló wà lágbárí eléyìí. Ẹ̀dìyà bọ́lọ́rùn lọ wá kan ṣe. Ìlara lásán ní ń bọ̀ ọjà. Ó rí ẹni tọ́lọ́run bá fẹ́, tẹ̀ bá fi tiẹ̀ ṣe, ẹ́ parẹ́ tìrantìran ni. Ẹ̀dìyà bọ́lọ́rùn, mò ń bọ̀, mi ò tí ì dé. Dáúdà, Dáúdà Àdáúré.
Ẹ̀kọ́ nǹkan tó ń sọ òde dá wọn lẹ́kùn. Automatically ìwọ ló rán wọn. Lọ ṣọ́ ara ẹ dáadáa. Lọ ṣọ́ ara ẹ dáadáa o. This time around, àníbà fún ẹ. Àmà tó tiẹ̀ ní o. Bó ṣe wà yìí, kò fẹ́ nǹkan tó ń ṣe é ni wípé ọbẹ̀ jẹ olórí ilẹ̀ Yorùbá. Ọbẹ̀ jẹ olórí ilẹ̀ Yorùbá.
Yes, orí wọ́n rí pé crowd tó ń tẹ̀lé olóyè Rántí Àsọlá pọ̀. Wọ́n wá wò pé bóyá ó fẹ́ gbòye mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ bàbá ń karo white. Olóyè Sunday Igboho òun aráyè olórí ilẹ̀ Yorùbá báwo? Àwọn bá wà ń bẹ́ẹ̀, àwọn ọ̀tọ̀kùnlùlù wà ń bẹ́ẹ̀, àwọn Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n fìmí jẹ, Ọ̀nífẹ̀ẹ́ wà ń bẹ́ẹ̀. Má jẹ́ sọ̀rọ̀.
Ṣé ẹnìyà bọ́lọ́rùn ṣọ́ra, máa ràn rẹ lọ́wọ́. Tó o bá níṣẹ́ máa bá rẹ gbé ọ̀pá tí wọ́n máa ń gbé yẹn, ọwọ́ máa ro wọ́n. Tó ti yẹ ọ̀pá yẹn wúwo, white